Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí. Ọjọ́ Ìṣẹ́gun, ogúnjọ́ oṣù kínní ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìmúpadàbọ̀sípò láti òkè wá. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 26. Èmi yóò sì mú ọdún wọ̀nyí tí eṣú jẹ run padà fún yín, èyí tí eṣú agénijẹ àti eṣú jewéjewé, ọ̀wọ́ eṣú agénijẹ àti kòkòrò ajẹnirun mìíràn ti fi jẹ àwọn ogun ńlá mi tí mo rán sí àárín yín. Ẹ̀yin yóò sì ní ọ̀pọ̀lọpọ̀ láti jẹ títí ẹ̀yin yóò fi yó, ẹ ó sì yin orúkọ Olúwa Ọlọ́run yín, ẹni tí ó fi ìyanu bá yín lò. Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 26. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú Máàkù orí 8, a ó kà á láti ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 25. Ó sì wá sí Bẹ́sáídà, wọ́n sì mú afọ́jú kan wá sọ́dọ̀ rẹ̀, wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó fi ọwọ́ kàn án. Ó sì mú afọ́jú náà lé ọwọ́, ó sì fà á jáde lọ sẹ́yìn ìlú. Nígbà tí ó sì tutọ́ sí i lójú, tí ó sì gbé ọwọ́ rẹ̀ lé e, ó bi í léèrè bí ó rí ohunkóhun. Ó sì wòkè, ó sì wí pé, mo rí àwọn ènìyàn dàbí igi, wọ́n ń rìn. Ẹsẹ̀ 15, ẹsẹ̀ tí a ti mẹ́nu dúró. Lẹ́yìn èyí, ó sì tún fi ọwọ́ kàn án lójú, ó sì mú kí ó wòkè, ó sì sàn, ó sì rí gbogbo ènìyàn gbangba. Iṣẹ́ ìránṣẹ́ lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìmúpadàbọ̀sípò látòkè wá jẹ́ iṣẹ́ Ọlọ́run nípa mímú ènìyàn tàbí ohun kan padà sí ipò tí ó yẹ kí ó wà ní ìpilẹ̀ṣẹ̀. Fún àpẹẹrẹ, nígbà tí ohun tí Ọlọ́run dá láti kún bá di òfo, ìmúpadàbọ̀sípò látòkè ni yóò jẹ́ kí ó tún kún padà. Ọlọ́run tún lè mú ohun tí ó dàbí pé ó ti sọnù títí láéláé padà. Kò sí ohun tó jẹ́ pé ó ti kọjá lọ́wọ́ rẹ̀. Mo fẹ́ kí o mọ̀ pé ìwọ ń sin Ọlọ́run tí ó lè jí egungun tí ó gbẹ dìde kí ó sì tún sọ wọ́n di ọmọ ogun ńlá. Èsíkíẹ́lì orí 37 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 14. Mo gbàdúrà fún ọ ní báyìí pé Olúwa yóò ṣe ìmúpadà ohun gbogbo tí o ti sọnù tí ó dàbí pé a kò lè rí padà fún ọ ní orúkọ Jésù. Àmín. Níbi Bíbélì tí a kà lónìí, a rí ìtàn ọkùnrin kan tí ó jẹ́ afọ́jú tí wọ́n gbé wá síwájú Jésù fún ìmúláradá. Jésù tutọ́ sí amọ̀, ó sì fi sí ojú rẹ̀, ó fi ọwọ́ kàn án, ó sì béèrè pé ṣé ó lè ríran. Ọkùnrin náà dáhùn pé òun rí àwọn ènìyàn bí igi tí ó ń rìn. Èyí fi hàn pé bóyá a kò bí i ní afọ́jú, ó sì rí igi àti ènìyàn ṣáájú ìgbà yẹn. Ó máa ń rí ṣùgbọ́n fún ìdí kan ó di afọ́jú. Jésù fi ọwọ́ kàn án lẹ́ẹ̀kejì lẹ́yìn náà, ó bẹ̀rẹ̀ sí ní ríran dáradára. Ọkùnrin náà ní ìpàdé àtàtà pẹ̀lú Ọlọ́run tí ó tún ìríran rẹ̀ ṣe. Mo pàṣẹ ìlérí ìtúnṣe Ọlọ́run fún gbogbo ohun rere Tí ó lè ti sọnù nínú rẹ ní orúkọ Jésù. Àmín. Nínú Genesis orí 18 ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 14, nígbà tí Ọlọ́run ṣàbẹ̀wò sí Ábúráhámù, ó sì sọ pé Sárà yóò bí ọmọ lẹ́yìn oṣù 9. Sárà rẹ́rìn-ín. Èyí rí bẹ́ẹ̀ nítorí pé nígbà yẹn ó ti pé ẹni 90 ọdún. Nínú ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 17 sí ẹsẹ̀ 21, Bíbélì ṣe àpèjúwe ilé ọmọ Sárà gẹ́gẹ́ bí òkú. Ṣùgbọ́n Ọlọ́run ní agbára láti yí ohun tí kò ṣeé ṣe yìí padà. Bí ó bá lè jẹ́ kí ilé ọmọ ìyá ẹni 90 ọdún gbé ọmọ fún oṣù 9, tí ó sì jẹ́ kí ó bí ọmọ náà ní àlàáfíà, kí ló kù tí kò lè ṣe? Nínú Jeremáyà orí 32 ẹsẹ̀ 27, Ọlọ́run alágbára wí pé, "Èmi ni Olúwa Ọlọ́run gbogbo ẹran ara, ǹjẹ́ ohun kan ha ṣòro fún mi bí?" Olùfẹ́, ṣé o nílò ìmúpadàbọ̀sípò látòkè wá nínú agbọ̀n kankan nínú ayé rẹ? Ké pe Ọlọ́run lónìí, ó máa tún gbogbo ohun tí kò ṣiṣẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ kí ó ṣiṣẹ́ padà sí ipò tí ó yẹ kí ó wà. Máa tẹ̀síwájú láti farada ohun tí kò ṣiṣẹ́ nínú ayé rẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́. Ó lè ṣe ìmúpadàbọ̀sípò gbogbo ohun tí ọ̀tá ti jí lọ́wọ́ rẹ padà. Kígbe sí i nínú àdúrà pẹ̀lú ìgbàgbọ́ nínú ọkàn rẹ, ìwọ yóò sì ní ìrírí àmúpadàbọ̀sípò Ọlọ́run gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀ fún ayé rẹ ní orúkọ Jésù. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, ẹ jẹ́ kí ìfọwọ́kàn yín látòkè wá ṣe ìmúpadàbọ̀sípò gbogbo ohun tí ó ti sọnù nínú ìgbésí ayé mi ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sọ́dù orí 14 sí orí 16 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.